Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa jákèjádò àgbáńlá ayé. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi náà ni ọmọ yín Ahmed Ààrẹ láti iléeṣẹ́ móhùnmáwòrán Látòòṣà. Ibẹ̀ ni a ti dé sí ojú ìwòran yín ní àsìkò yìí ní lórí ètò wa, ètò yìí, ètò wo ni? Ètò Ládùúgbò Wa, níbi tí a ti máa ń rìn káàkiri láti mú wá fún yín nípa àwọn àdúgbò káàkiri orílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé àwọn àdúgbò yìí, oríṣiríṣi àdúgbò ló ń jẹ́ orúkọ, tí ó dẹ̀ jẹ́ pé kálukú wá ń dá àwọn orúkọ yìí ní tó yẹ pé àmọ́ ìtumọ̀ àwọn orúkọ yìí. Lẹ́nìí, a tún wá dé àdúgbò kan tí wọ́n pè ní Kòbọ́mọjẹ́. Kòbọ́mọjẹ́ yìí, ó wà ní ìlú Ìbàdàn. Tí a bá dé ìlú Ìbàdàn, ní gbogbo ibikíbi tí a bá gbà wọ Ìbàdàn, kí a béèrè Mọ̀lété. Tí a bá ti dé Mọ̀lété, ká ṣe bí pé à ń lọ sí ọ̀nà Ọjàba. Tí a bá ti kọjá Ìsàlẹ̀ Ìjẹ̀bú ní ẹnu gẹ́rẹ́, tí a bá kúrò ní Ìdí Arere, tí a bá ti kúrò ní Ìsàlẹ̀ Ìjẹ̀bú ní apá ọ̀tún wa, ká tó dé Ọjàba, a máa rí ilé ìjọsìn àwọn Kìrìsìtẹ́nì tí à ń pè ní church. Church yìí la máa yà ní apá ọ̀tún wa wọlé. A wà ń rìn síwájú, a máa dé ilé omíyalé. Tí a bá kúrò ní ilé omíyalé, la máa dé ilé àwọn bàbá wa Kòbọ́mọjẹ́. Ilé bàbá wa Kòbọ́mọjẹ́ náà ní adé ní àsìkò yìí tí wọ́n ti ń gbà wá ní àlejò. Ẹ jọ̀ọ́ bàbá wa, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín? Ẹ bá lè sọ fún àwọn aráalé wa.
Orúkọ mi ni Kamar Oyèsínà Balógun, ọmọlé Balógun Ọ̀la Kòbọ́mọjẹ́.
Ẹ jọ̀ọ́, ní ṣókí, kí ni ṣé orúkọ Kòbọ́mọjẹ́, ṣé Kòbọ́mọjẹ́ ní agbègbè yìí, àdúgbò yìí jẹ́ tẹ́lẹ̀ ni, àbí ìtàn ló tún orúkọ àdúgbò yìí yí padà tí ó fi wá ń di Kòbọ́mọjẹ́?
Ẹ ṣé, olóòtú.
Ẹ jọ̀ọ́, bá ní sọ̀rọ̀ sókè kí àwọn aráàlú lè bá a máa gbóhùn yín.
Ẹ ṣé, olóòtú, yóò máa ju ìṣe.
Àṣẹ.
Ilé baálé Orówùsì nílé yìí ń jẹ́. Ìtàn kan ló tún sọ di ilé Balógun Kòbọ́mọjẹ́.
Ẹ ṣeun bàbá wa. Ẹ jọ̀ọ́, irú ìtàn wo ni ó sọ àdúgbò yìí ní orúkọ míì tó fi ń jẹ́ Balógun Kòbọ́mọjẹ́?
Ẹ ṣé. Balógun Ọ̀la oní Balógun Ìbàdàn láyé bàbá wa Baálẹ̀ Ṣítù. Wọ́n jẹ balógun yẹn títí di ọdún 1917. Ó wá yá, àwọn òyìnbó wọ́n wá sọ fún wọn yí pé kí àwọn obìnrin ìlú Ìbàdàn náà kàn máa san owó orí. Ah, ní a bá sọ fún àwọn ìjòyè pé kí wọ́n lọ ṣèpàdé lórí rẹ̀, wọ́n wá fún wọn ní ààbọ̀. Wọ́n sì wá ṣèpàdé lórí ọ̀rọ̀ yìí, Baálẹ̀ Ṣítù pẹ̀lú àwọn ìjòyè abẹ́ rẹ̀ tí Balógun Ọ̀la náà wà lára wọn. Ìgbà tí wọ́n ṣe ìpàdé yìí, wọ́n wá fẹnu kò yí pé a agbẹ́dọ̀ àwọn kò lè ṣeé ṣe o kí obìnrin ọmọ gba ìwé ilé, owó orí, pé àwọn ọkùnrin gan àwọn ń tiraka ní. Wọ́n wá fẹnu kò yí pé tó bá di ọjọ́ ìpàdé náà ní bárékè àwọn ìbò, Balógun Ní Agodi, Balógun Ọ̀la wọn ni kó gbẹnu gbogbo Ìbàdàn sọ̀rọ̀.
Èyí ò ní Agodi.
Balógun sì ní àwọn gbọ́ o. Wọ́n sì débẹ̀ ńjọ́ náà. Alápinni tó jẹ́ oníṣẹ́ Aláàfin ó wà ń pàdé, Captain Bawa náà ó wà ń bẹ̀, gbogbo olóyè Ìbàdàn wọ́n wà ń bẹ̀. Lẹ́yìn àdúrà náà wá ní pé kí Balógun Ọ̀la ọmọ Rose ó fún ọ ní àbọ̀ ìpàdé wọn tí wọ́n ṣe. Balógun bá dìde pé, "Baálẹ̀, mo kí yín o. Alápinni, mo kí yín o. Gbogbo ẹ̀yin ìjòyè, mo kí yín o. Gbogbo Ìbàdàn, mo kí yín o. Gẹ́gẹ́ bí a ti fẹnu kò sí ní ìpàdé wa tá a sọ wípé àwọn ò faramọ́ kí obìnrin ọmọ san owó orí o. Àwọn ọkùnrin gan tá à ń san gan, à ń tiraka ni, pé àwọn ò gbà o kí èbù kọ́ mọ́ dá ní àṣà pé obìnrin yóò mọ̀ gba orí, àwọn ò fi ara mọ́ o. Gbani mo wíire àbí ń wíire o?" Lọ̀rọ̀ bá di
Ọ̀rọ̀ tá a ti jọ sọ lánàá ọwọ́ àdí òun lónìí.
lọ́ba di Àwọn ará àwọn ìjòyè náà bá sọ̀rọ̀ àná di omi ìmọ̀
Ìbàdàn.
Balógun lọ́rùn. Alápinni tó jẹ́ òjíṣẹ́.
Aláàfin lọ́ba dìde lọ́wọ́ ní pé Balógun Ọlá, Ìbàdàn kọ́ o, ọ̀sẹ̀ 2 kọ́, àrà mẹ́tòdò òkun kọ́ o. Balógun náà bá lè pé òun náà kọ́ yìí, ẹ̀yin ọ̀dàlẹ̀, ṣé ń dájọ́ fẹ́nu kò ní yìí, òun kọ́ yìí. Ọba jáde ní ìpàdé wọn, ìpàdé bá túká, wọ́n wá ń fetí lẹ́kọ̀ọ́ nǹkan tí jíjáde rẹ̀ yóò jẹ́. Ṣùgbọ́n kó tó lọ, wọ́n náà fún ní ọjọ́ 4 pé kó lọ ṣe bí ọkùnrin, kó sùn, kó kúrò nílùú tàbí kó bá ìlú jà.
Eléyìí tó bá fẹ́ kó mú bẹ̀.
Kó mú bẹ̀. Balógun kò sì dáná, ó sì jáde, ó sì gorí ẹṣin rẹ̀, ló bá ń bọ̀ àlé pé wọn máa gbọ́ ti kúyọ̀, ó ń rẹ́rìn bọ̀, ó sì délé, ó sì sọ gbogbo àwọn àbúrò rẹ̀, ẹ lọ mú ẹran o, ẹ máa pa ẹran, ẹ máa ṣe àjọ̀dún.
Ẹ máa sè, ẹ máa sọ.
Wọ́n sì ṣe títí títí títí, wọ́n sì ṣàìsùn tílẹ̀ fẹ́ fi mọ́ bí aago 4:30 sí 5. Bàbá bá bọ́ sí orí ibùsùn, bàbá bá sọ̀rọ̀.
Bí bàbá ṣe sọ àwàlẹ̀ rèé Tó papòdà, tí wọ́n padà sí ọ̀dọ̀ ẹni tó rán wọn wá sílé ayé.
Wọ́n sì papòdà. Bẹ́ẹ̀.
Ṣé bí gbogbo tẹ́ wá ń sọ fún wa yìí kò tí ì fi hàn wá wípé orúkọ bàbá, wípé ikú bàbá ló wá mú kí àdúgbò yẹn wá kúrò nílé Orówùsì?
Ẹ ṣe ikú àgbọ́sọ gbánù yìí lọ́fà, ikú ìyanu, ikú mẹ́rìírí, torí pé ẹ̀ẹ́dẹ̀ àjọṣepàdé tí ò tí ì pé wákàtí 10, tí ò tí ì pé 25, tá a gbọ́ kó kú, kiri pé wọ́n nà pa, kiri pé bóyá yìnbọn fún, kiri pé bóyá léwó pa, kiri pé bóyá mọ́tò lásìdẹ́ǹtì, kò tiẹ̀ sí mọ́tò pé mọ́tò lásìdẹ́ǹtì. Ọ̀rọ̀ wọn wá jẹ́ àjòjì sí gbogbo àwọn
Tí wọ́n jọ wà ń bẹ̀.
Ìjòyè Ìbàdàn tẹ́ mọ́ Alápẹ̀ni àti Captain Bawa. Captain Bawa kọ̀ wá gbàgbọ́ ọ láti wá kú ní bárékè lágbòdì, ó wá wá sí ilé Orówùsì. Lọ́wọ́ ni pé Balógun Ọ̀làdà, Balógun Ọ̀làdà ní Balógun Ọ̀là nìyí. Ọwọ́ àmì Balógun Ọ̀là látẹ̀sẹ̀ omi ìdòrí. Ah, nítorí ọ̀rọ̀ yìí náà, Balógun Ọ̀la kò bà ọmọ jẹ́ o. Balógun Ọ̀la kò bà ọmọ jẹ́ o, kò bà ọmọ jẹ́.
Balógun Ọ̀la kò bà ọmọ jẹ́. Ẹ ṣeun bàbá wa. Èyí ò ní wípé ìpapòdà bàbá wa Balógun Ọ̀la ni ó fà á tí a fi ń sọ àdúgbò yìí ní Ọ̀bọ̀mọjẹ́. Bàbá wa, nínú ìtàn tẹ́ wá sọ sílẹ̀ fún wa yìí, ẹ̀kọ́ pọ̀ ń bẹ fún wa. Bàbá wa, ẹ jẹ́ kí a mọ ẹ̀kọ́ tó wà ń bẹ kí àwọn èèyàn wa náà lè bá rí kọ́.
Ẹ̀kọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ kọ́ bẹ̀ ni wípé àwọ̀ tẹ́rẹ́ bonú, jẹ́ ká rí gùn àṣejù, torí ní ìsìn báyìí bínú tàwọn ṣe rí làwọn fi sọ̀rọ̀ tí wọ́n jọ fẹnu kò sí, tí wọ́n gbé wọn tó ti lọ sí ìpàdé mi lẹ́yìn pé èèyàn ṣòro, ká ṣọ́ra fún ọmọ ádámọ̀, èèyàn ṣòro púpọ̀ tí mo rí nìyẹn.
Ẹ ṣeun bàbá wa. Ẹ ṣeun bàbá wa. Ní gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀, báwo wá ní ìgbà tí àwọn bàbá wa yí orúkọ àdúgbò yìí padà tí ó ń jẹ́ ilé Kọ̀bọ́mọjẹ́, báwo wá ní ṣé lẹ́yìn ìgbà tí bàbá wa Balógun Ọ̀la ti kúrò ní orí èkó ìpẹ́, ṣé lẹ́yìn ojú ayé wọn òun ni àwọn olóòlà tí wọ́n máa ń kọ ilà fún ọmọ nílé Kọ̀bọ́mọjẹ́, tí wọ́n là fún ní, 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 kí ló dé tí wọ́n fi ń là fún wọn lára báyìí? Kí ló ṣẹlẹ̀ tó fi fà bẹ́ẹ̀?
Tó fi bà bẹ́ẹ̀, ẹ mọ̀ ní pé ọ̀rọ̀ eléyìí o, ní ayé ìwáṣẹ̀, dandan ni kéèyàn ó kọlà fún ọmọ, kéèyàn dábẹ́ fún ọmọ ọkùnrin àtobìnrin.
Bàbá wa Okùnọlá Àkàndé tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn tani Kòbọ̀mọjẹ́ ni wọ́n ń ṣe iṣẹ́ yẹn. Bàbá Okùnọlá Àkàndé, ilé wọn ní sàlẹ̀ tí wọ́n wà ní abẹ́ ilé Kòbọ̀mọjẹ́, táwọn náà ń ṣiṣẹ́ yẹn, iṣẹ́ abíwẹ́rẹ́, kakọlà fọmọ, ká fọmọ lágbo ilẹ̀ tútù. Nígbà yẹn ní ìsìn báyìí, ilẹ̀ tútù ó wọ́pọ̀ láàrin àwọn ọmọ kékeré. Sẹ́ẹ̀sì nígbà náà báyìí, tí àgbo tí wọ́n bá fún ọmọ báyìí, tó bá ti kú, yóò dìde.
Nígbà náà.
Ah, yóò dìde o. Àwọn akẹ́dẹ̀mí gan wọ́n sọ wípé máa gbé lọ sílé bàbá ńkọ́ mọ̀mọ́ jẹ́. Àwọn àgbègbè sí wọn tí ì fún láwọn tó wọn rẹ̀ tí wọ́n ti fún ní àgbo wọn báyìí, yọmọ wọn yàgbẹ́ ni pẹ́rẹ́rẹ́.
Ǹjẹ́ bàbá náà ṣì wà láyé nísìnyí?
Bàbá ti kú o, bàbá Àkàndé ti kú ti pẹ́.
Ǹjẹ́ a rí kẹ̀kẹ́ nù àwọn ọmọ wọn tó ń ṣe irú nǹkan báyìí?
Àwa o, bọ̀dá ló kún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ok, ẹ ṣeun. Ǹjẹ́ lẹ́yìn bàbá wa Balógun Ọlá, ṣé a tún rí àwọn ọmọ míì tí wọ́n tún jáde láti inú ilé yìí tí wọ́n jẹ́ èèyàn ńláńlá?
Gbogbo ọmọ Balógun kò mọ nílé Olóòsì, èèyàn ńlá ni wọ́n.
Ẹ ẹ tá
Ẹ ọmọ ẹ mọ gbogbo yín olóòtú. A rí àwọn ọkùnrin, obìnrin jẹ́jẹ́ nínú wọn ni olóògbé olóyè Láyíwọlá Àrẹ̀mú Balógun tí wọ́n jẹ́ oyè abẹsẹ̀ Balógun wọn tó papọ̀.
Ìyẹn bàbá wa Láyé Balógun.
Láyé Balógun.
Sọmọnú lé bíbá yìí náà ni wọn?
Ọmọ Balógun wọn jẹ́ ni wọ́n.
Àwọn nìkan àbí?
Olóyè Alájà Suliat Àdùkẹ́ Adédèjì, ọmọ Balógun wọn jẹ́ ni wọ́n. Wàlátà Saheed Balógun, ọmọ Balógun wọn jẹ́ ni.
Wàlátà kan náà, Sáyẹ́dì Balógun.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn wa ni wọ́n.
Ọmọ Alákúndé.
Ìyẹn wa ni wọ́n.
Ẹ̀yẹ bẹ́ẹ̀ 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 lọ tó kù.
Ẹ jọ, nípa ètò yìí ládùúgbò wa, báwo ni ètò àdúgbò nígbà tí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ débẹ̀, ìyẹn nígbà tẹ́yin wà ní èwe, àti àsìkò yìí, èwo lẹ lè fi wéra wọn, èwo ló dáa jù níbẹ̀?
Àsìkò ìgbà tá à ń ṣèwé, à ń lo jẹ́ ń pè ní community. Ayé ní ìsìn báyìí, kóńkó jábílẹ̀ là ń lò.
Kóńkó jábílẹ̀.
Ẹ wo bí tá a kọ́lé sí, bí tá a kọ́lé sí yìí, tí ibi táyé kọ́lé sí, ojúde ńlá la máa ń gbé. Ibẹ̀ ni gbogbo wọn wà látàárọ̀ dalẹ́. Àwọn àjọ yán ẹlẹ́kọ̀ọ́ aláwọ̀n, gbogbo wọn wà báyìí abẹ́gẹ̀ẹ́jì kó a sì mọ́ra wa. Ṣùgbọ́n ní ìsìn báyìí, àwọn tá a mọ̀ sáà gbọ́dọ̀ dákọ̀ lọ́pọ̀ jù ní ìsìn.
Ẹ ṣé bàbá wa, àgbà wa máa gbé Ẹ jọ, kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí fún wa?
Kóńkó jábílẹ̀ ní ayé ìsìn. Kamaru Balógun lórúkọ mi.
Ẹ ṣé bàbá wa. Nígbà tí à ń ṣe ètò lọ, a rí àwọn tí ó ti jẹ́ ọmọ bíbí inú ilé yìí tí wọ́n tún wá kún wa. Bàbá wa, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín àti pé báwo ni ẹ ṣe jẹ́ ní àdúgbò yìí?
Orúkọ mi ni Kúníkà Abbas, ọmọ baálẹ̀ Olóòsì.
Ẹ jọ̀ọ́, ẹ bá ní sọ̀rọ̀ sókè, bàbá wa.
Ikúníkà Abbas lórúkọ mi, ọmọ baálẹ̀ Olóòsì.
Ẹ ṣeun. Ìyẹn ni wípé, ìyẹn túmọ̀ sí pé ọmọ bíbí inú ilé yìí, ọmọ bíbí àdúgbò yìí ni yín.
Ọmọ bíbí inú ilé yìí ni mí.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ẹ jọ̀ọ́, nípa àdúgbò yìí, báwo ni ẹ ṣe ń ṣe ètò àdúgbò yìí nípa ètò ààbò àdúgbò yìí sí?
À ń gbìyànjú kí Ọlọ́run jẹ́ kí ìyànjú wa kó wù ní, nítorí pé bí gbogbo ìlú ṣe dà ní security lókè nísàlẹ̀, so, gbogbo àdúgbò náà lọ́kàn. So àwọn náà tẹ̀ ń gbìyànjú láti rí i pé gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ líle, kí wọ́n wá wọ́ rẹ̀ bọ́lẹ̀. So a pé ìpàdé gbogbo baálé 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 inú ilé kọ̀ọ̀kan ládùúgbò yìí láti jẹ́ kí wọ́n mọ̀ pé Ẹni tí ọwọ́ bá tẹ̀ nínú àmọ́ wọn, bá a bá sọ fún wọn tí wọn bá gbọ́, ibi tó bá fojú ara rẹ̀ rí kó máa fara mọ́ ni. So à ń gbìyànjú.
Ẹ jọ̀ọ́, àmọ̀ràn wo lẹ fẹ́ bá wa ní gba ìjọba nípa àwọn ọmọ tí ẹ̀ ń sọ̀rọ̀ wọn yìí? Torí ẹ̀yin àgbàlagbà ẹ lẹ sọ wípé ọwọ́ tó bá dilẹ̀ tí lè sùn máa ń wáṣẹ́ fún.
Tọ́ ẹ kọ́lọ́run wọn jẹ́ kí ìjọba náà kí wọ́n gba ohun tí à ń sọ ni, nítorí pé bóyá nítorí pé wọ́n sọ òṣèlú tí mẹ́ta tí wọ́n rí wọn lò nínú ọ̀jẹ̀, torí apá ìjọba ká gbogbo ẹ̀. Tó tá a bá ní n tó ń ṣẹlẹ̀ yìí nísìnyí, ìjọba ni àjàyọ̀pá, torí pé tí wọ́n bá ti tán tí wọ́n ó mú kálukú nísìnyí, wọ́n mọ bí wọ́n wà wọn sí, wọ́n mọ bí wọ́n sàwọ̀. Tó à ń bẹ ìjọba, a rọ̀ wọ́n, a bẹ̀ wọ́n nítorí òní kọ́, nítorí ọ̀la tí ń bọ̀ ni. Torí táwọn ọmọ tiwọn náà bá dé àsìkò tí ọ̀nà bá ní káwọn ọmọ tiwọn náà dé kọ́, àwọn ọmọ yẹn náà ni òní jẹ́ wọ́n gbádùn. Àwọn ọmọ yẹn náà ni òní wọ́n ní dẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ náà ní légbodò. Tó kọ́ lọ́wọ́ wọ́n jẹ́ kí wọ́n gbọ́, kí wọ́n gbà ní gbogbo àwọn tó síwájú, gbogbo àwọn tí wọ́n ní jẹ́jẹ́ èèyàn pàtàkì pàtàkì, èèyàn ńláńlá, gbogbo wọn náà là ń bá sọ tí wọ́n lè sún ọ̀rọ̀ yìí sí etí ìjọba. Tó kọ́ lọ́wọ́ jẹ́ kí wọ́n lè rí i ṣe.
Ẹ ṣeun bàbá wa, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín ní ẹ̀kan sí i?
Orúkọ mi ni Ikúníkà Abbas, ọmọ baálẹ̀ Olówùsì.
Ẹ jọ̀ọ́ bàbá wa, ẹ jọ̀ọ́, kí ni ẹ̀ ń ṣe nípa ètò àdúgbò yìí?
Àṣà ipá àti agbára wa, kọ́lọ́n kó fún àṣẹ a dẹ̀ dúpẹ́ pé A dúpẹ́ pé lọ́tùn lósì kò síjà ní àdúgbò wa.
Ẹ jẹ́ bá ní sọ̀rọ̀ òkè.
Èyí tó wáyé bí ọdún kan sẹ́yìn, àmọ́ bá a ṣe pa náà àti pè wọ́n pọ̀ àti parí ìjà fún wọn, so kálukú ló jọ ń ṣeré kanra wọn tí ò sí ìjà, tí ò sí ta ìrọ̀ wa náà sùn.
Ẹ fi ń sọ fún wa pé kò sí wàhálà, kò sí ogún mi ọ̀tẹ̀ mi, kálukú ń sùn, à ń foyè orí lé ṣùkà. Ẹ ṣé bàbá
Àdúgbò yìí kò sí wàhálà bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn wa. Ibi tí a máa rí ètò yìí sí, ibi tí a máa fi àdàgbé ètò yìí rọ̀ sí lénìí, tí ó bá tún di àsìkò míì àti ìgbà míì, ẹ tún pàdé wa nígbà tí iṣẹ́ ìwádìí tún máa gbé wa lọ sí agbègbè míì láti mọ kí ni ìtumọ̀ àṣà àti ìṣe tó ń bẹ ní àdúgbò náà. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Gbogbo ibi tí ẹ ti ń mú owó tí ẹ fi ń ra gbogbo ohun tí ẹ fi ń wò wá, Ọlọ́run ọba tó ní ọ̀pọ̀lọpọ̀ á máa bá ní fi ọ̀pọ̀ rọ́pò fún yín. A sì kí láti orí olórí ilé Òbọ́mọjẹ́, láti orí bàbá wa Mọ́gàjí tó fi wá dé orí gbogbo àwọn olóyè abẹ́ wọn àti gbogbo ọmọ jákèjádò káàkiri àgbáńlá ayé, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ gbà wá lálejò lénìí. Ọlọ́run á máa gba ẹ̀yin náà tọwọ́ tẹsẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ní wá àánú Ọlọ́run tì. Ilé yìí ò ní dàrú, ọ̀nà yìí ò ní dàrú, ẹ ní fi ọwọ́ gbọ́mọ sí, ẹ ní gbé ohun sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣé púpọ̀ o, Olúwa wà pẹ̀lú yín o. Ó dìgbà kan náà, ẹ ṣé o ẹ̀yin wa.